Fisáyọ̀.
Yeah?
My used to be sweet husband. Ó ti ń turn to beast o.
Beast?
Ha.
Dúró, ó nà ẹ́?
Kò tí ì nà mí o. Bó bá ṣe ń bá a lọ yìí, Dékúnlé máa nà.
Ẹ̀ẹ́n.
Dékúnlé máa nà mí o.
Kí ló ṣẹlẹ̀?
The other day, kò sí nǹkan tí Dékúnlé ò ṣe tán nílé nítorí ó rí mi pé mò ń ka chat ẹ̀, torí mo mọ password ẹ̀.
Toró o ní password ẹ̀. Kí ni big deal? On a normal day, ṣé kò yẹ kó ní password ọkọ ẹ ni?
Fóònù tèmi ò ní password o. Password tí mo mọ̀ náà kò ń ṣe pé ó fún mi o. Mo ṣọ́, mo ṣe bíi pé mò ń sùn lọ́jọ́ tó ń tẹ password yẹn ni mo fi mọ̀. Nísìnyí torí mo ka chat òun àti Sandra, kò lóhùn ò pa mí.
Sandra? Who is Sandra?
Sandra, girlfriend Dékúnlé ni.
Ọkọ ẹ ní girlfriend?
Ah, mo bá ka chat ìyẹn, bá ní ẹ òun like rí báwọn ṣe máa ń ṣe o, pé bọ̀ nísìnyí òun ò fẹ́ condom mọ́, òun enjoy ẹ̀ mọ́, stage táwọn dé yìí ń sìn, skin to skin ni òun fẹ́.
Ìyẹn àlè.
Fisáyọ̀, tí girl yìí bá lọ lóyún, kí ni mo máa ṣe?
Bánkẹ́, ṣé dandan ẹ kẹsí nǹkan tó jẹ rẹ bóyá ń ṣe dèdèdè bíbí ayé ò rí báyìí, ayé ilé jù báyìí lọ, ayé ilé sọ ìwọ fúnra rẹ wàá mú kó lè ní.
Ẹ kí ni mo máa wá ṣe?
Ó ti calm jù, mo sọ pé bó ṣe ń sọ fọ́kọ ẹ náà lélẹ̀.
No, no, mo kí fún un tí mò ń pariwo.
Kí ni?
Mo gbà ṣe bó náà ni mo kojú ẹ̀ fún tó dìjà, kí ló wá fẹ́ kí n ṣe? Ṣé mo lè ná ni?
Bánkẹ́, Bánkẹ́, àánú ẹ̀ ló ń ṣe mí o, because bó ṣe mọ Sandra ń sìn, ó máa mọ Precious o, ó máa mọ Kàfáyà o, ó máa mọ Dẹ̀yìndé o, gbogbo wọn ló máa mọ o, gbogbo wọn ló máa mọ o. Sí, ó máa wá nǹkan ṣorí tọkùnrin bá ti ní kinní kan tó ti ń ṣe, ojú wọn ti wà ń ta, wọn ti ń lọ nìyẹn, wọ́n ń lọ nìyẹn, wọ́n ń lọ nìyẹn, ìwọ ló máa fà wọ́n padà, ó máa fà padà ní.
Kí ni máa fi fà padà? Òun náà ni mò ń try.
Baby, ó máa nà ọ̀sẹ̀ síta, ó máa tẹ́ǹdì.